Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Sẹ́nà Umaru ìwà ń gbọ́ tí ọkùnrin náà wà ísà abẹ́wájú yàdìhú wáyà kúlù. Umaru gbọ́ tọkùnrin náà ń ṣàdúà, yàdìhú ń ṣàdúà, wáyà kúlù ń sọ̀rọ̀.
Ó gbóhùn sókè.
Ìwà sọ wípé Allahumma ij'alni min ibadikal qalili.
Allahu Akbar.
Àti bàbá wa àgbà, bàbá wa mi mẹ́tàbà kó wa.
Ṣéwù.
Nínú àwọn kọ̀lílù, àwọn tó bá kéré láyé kì í sábà pọ̀. Ntọ́ bá yanjú yìí sábà pọ̀. Bàbá wa yàtọ̀ nínú àwọn ọba. Mo ní bàbá mọ, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n sì mọ ntọ́kàn. Wọ́n tún wá ń ṣe ntọ́kàn.
Anakumullah.
Báríkà gbogbo àwọn ọmọ Ìlọrin, bàbá ń ṣe bẹ́ẹ̀ níjọ́ tí kófìdì dé. Gbogbo ọba ni wọ́n ń káwọ́ bọnú torí pé n ti ń bẹ̀ láyé. Ọkà òǹkàlùkù lọ́wọ́ bọnú, ó sì mú kárí bọnú. Bàbá ọ̀káwọ́ bọnú, wọn ni tọ́lọ́hún tá a máa ṣe nù Ràmùlánà, kófíìdì ò ní ṣe kíni, kò ní gbà lọ́wọ́ wa. Bàbá ní ọ̀nà àbáyọ rèé. Gbogbo àwọn àfáà tí wọ́n ṣe wáàsí náà, wọ́n gbọ́dọ̀ gbọ́ wáàsí wọn káàkiri ayé.
Allahu Akbar.
Bàbá tí wọ́n máa ń tán ṣe, wọ́n sì máa ń tọ́kàn, Wọ́n sì ń ṣe ń tọ́kàn.
Wọ́n sì ń ṣe.
Àsáwọn tí wọ́n máa ń rí bẹ́ẹ̀ kọ̀lí ló ń lábáwọn náà rí Allahumma ij'alni min ibadikal qalil. Ó ní wọn Ọlọ́run fi mí sínú àwọn ẹrú rẹ̀ al-qalil, àwọn tí wọ́n sábà wọ́pọ̀, àwọn kì í sábà ṣe kí ni?
Wọ́n sábà wọ́pọ̀.
Wọ́n wọ́pọ̀ láwùjọ. Bá bá wo àwọn ọba ayé àtàwọn tí wọ́n ń wé láwà ní níjọ́ tí bàbá wa jáde wípé ọ̀dọ̀ mi ni ó ti bẹ̀rẹ̀, èmi ni mo ní ìlú mi, ìlú mi ò sì ní bàjẹ́. Bàbá ló kọ́kọ́ ní owó ní kọ́kọ́ tọwọ́ bọnú àpò, wọn kò owó ńlá jáde.
Wọ́n ṣe tó kàn.
Bàbá tí wọ́n máa ń tán ṣe, tí wọ́n wá ń ṣe ń tọ́, wọ́n máa ń tọ́kàn, wọ́n wá ń ṣe ń tọ́kàn.
Wọ́n máa ń tọ́kàn,
Allah.
Ìtọ́ bá ti kàn ní bàbá wa máa ṣe.
Ní tó bá ti kàn ní.
Ìgbà tí lárúbáwá yẹn wá ń ṣàdúrà òun sẹ́ni ọmọ wá sọ fún lárúbáwá pé ó ní àhà. Ó ní wọ arákùnrin mi ní ẹ̀yìn náà pé tàbí àṣàdùhà níbo ti irú àdúrà tí wọ́n ń ṣe yìí? Irú àdúrà wo ni wọ́n ń ṣe yìí? Fọ̀kọ́ọ̀là arákùnrin náà wá sọ fún sẹ́ni náà Umaru padà. Ó ní mí kan ó lè yí tàhálà. Ó nínú ọ̀rọ̀ Ọlọ́run ni mo ti rírú àdúrà yìí tọ́lọ́ sọ wípé ìmàlú aládàá húdà sùkìrà wákọ̀lì lùmínì ìbàdí sàkúrà.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ìmàlú aládàá húdà sùkìrà. Ìmàlú aládàá húdà sùkìrà wákọ̀lì lùmínì ìbàdí sàkúrà.
بسم الله الرحمن الرحيم. اعملوا آل داود شكرا وقليل من عبادي الشكور.
Àwọn àjẹmọ́ látọ̀rí tí a máa ta ní ètò yìí, ọ̀rọ̀ náà ṣe déédéé wa pé ìmọ̀lú àlà Ibrahima sùkìrà. Ìmọ̀lú gbogbo ẹ̀yin ọmọ Ìlọrin, ìmọ̀lú àlà Ibrahima sùkìrà wákọ̀lì ìlú mìíní ìbádìyàsá. Ẹ̀wì ẹ̀wì bẹ́ẹ̀.
اعملوا آل إبراهيم شكرا وقليل من عبادي الشكور.
Ẹ mà ṣe ohun ẹ máa ń tọ́kàn nígbà tẹ́ ẹ bí bàbá tó ní gbogbo wa. Ẹ̀yin elétò yìí ẹ adátorí chairman tí ẹ kéré ẹni tó kéré jù tó jẹ́ ó ṣe déédéé mi ní Emirates lápapọ̀.
Lápapọ̀.
Àmọ̀ sẹ́yìn nígbà tá a ní bàbá tó máa ti ń ṣe, tí wọ́n sì máa ń tọ́kàn, tí wọ́n tún wá ń ṣe ń tọ́kàn.
Àwa náà mọ ń tà ń ṣe, àwa mọ ń tọ́kàn, àwa sì ń ṣe ń tọ́kàn.
Allah.
Wọ́n ní níjọ́ náà nígbà tí sẹ́ni Umaru tó wá fún un ní ọ̀rọ̀ yẹn pé ní Al-Qur'ani ni mo ti rí i. Fabaka Sayyiduna Umar bin Khattab.
Allah.
Ìmọ̀ Umaru wa kan sí sàábẹ́ àgbà, àlífà kejì lẹ́yìn àná Muhammad.
Sallallahu alaihi wasallam.
Bàkà lọ́ba kan sẹ́kún.
Ó bá bẹ̀rẹ̀ kú.
Sẹ́ni Umaru wa ni kullu nasi afqahu minka ya Umar. Àti gbogbo èèyàn náà lọ́rọ̀ yé ju wọ Umaru lọ. Àwọn sì ní níjọ́ náà bí wọ́n bá ti rí ní tó kù díẹ̀ lára wọn pé kí ní yóò yé mi, wọ́n ti hàkàrà fẹ́ni tó bá ṣe kíni. Fẹ́ni tó bá yé fẹ́ni náà Umaru náà wá tẹ́wọ́ pé Allahumma ij'alna min ibadikal qalil.
Allah.
Àfọ àwọn ni àmọ́ faliyawma, kí ni mo pè é? Faliyawma ìsáànà sáàtà àhàdá téèyàn bá pẹ́ nìkan tí wọ́n ń ṣèṣì tí fún un lónìí, téèyàn sọ fún bitariki mahasiyati, bitariki mahasiyati, pé fi tí ọ̀dà tí ó kàn án lẹ̀ mọ́sẹ̀ tí ó kàn. Irọ́ ní irú ẹni bẹ́ẹ̀ káànà rádùú èsì tí ó fọ̀ ni wípé àkìsára náà sì táfù àlùsáàlẹ̀kà wọ́n lásìkò wáàdì.
Allahu akbar.
Yóò pé ọ̀pọ̀ èèyàn náà ní ṣe tí wọ́n ń pé kọ̀tọ́ yìí, ní tó ń pé kọ̀kàn yìí, ọ̀pọ̀ èèyàn ní ṣe wà lásìkò wàdí.
Allah.
Kìí ṣe mi nìkan.
Kèé ṣèmi nìkan ni mò ń ṣe.
A pọ̀ lẹ́nu ẹ̀.
Allah.
Àbáni wàlẹ́wò bá àṣìta an kalimati àkìsára nọ́ọ̀sì, téèyàn bá lọ wádìí pé ibi tí kálímà àkìsára nọ́ọ̀sì bá wà ní Al-Qur'ani láwàjáde tàbáàdà ha àkìsára nọ́ọ̀sì láyà símọ̀ láyà hàlàmúnà ẹni wọn ò mọ tí wọ́n ń ṣe. Tó ti yé báyìí, ọ̀rọ̀ mi tí mo fi ń bọ̀ ni o, ẹni tí ọ̀gá máa ń tí ń ṣe ó rí wípé ní ọmọ bá bẹ̀rẹ̀ pé àkìsára fún àkìsára nọ́ọ̀sì láyà làmúnà wọn kì í mọ tí wọ́n ń
Tí wọ́n ń ṣe.
Ọlọ́lẹ́kejì, àkìsára nọ́ọ̀sì láyà sí kùrú náà.
Allahu akbar.
Wọ́n yẹn máa tó kàn.
Wọ́n ẹ̀ máa tọ́kàn, wọ́n ẹ̀ máa tọ́kàn. Ó ní ẹlẹ́ẹ̀kẹta, àkìsára nọ́ọ̀sì láyú mìínú náà wọ́n ẹ̀ ṣe tọ́kàn.
Wọ́n á ṣe tó kàn.
Allah.
Ó ní wọ́n ẹ̀ ṣe tọ́kàn. Èyí tọ́kàn ni bàbá wa ṣe yìí, iná làwọn ọmọ ọlọ́rin sì bá bàbá wa ṣe ní tí bàbá fẹ́ gan ni wọ́n là ń bá wọn ṣe.
Allahu Akbar.
Àbọ̀ Ibn Qayyim Jawzi ó ní àyàtú ìzáni bayna arbahatin. Máa sọ máikrófóònù sílẹ̀ nísìnyí. Ó ní àyàtú ìzáni bayna arbahatin, ó ní ìgbésí táàkà fún yẹn pé ọ̀dọ̀mọ ọdún báyìí láyé, ọ̀dọ̀mọ ọdún báyìí láyé. Ó ní bayna arba'atin, ó ní nǹkan mẹ́rin náà látọ̀ gbogbo ẹ̀ sí. Ọlá àkọ́kọ́, ó ní ní wípé ìmọ̀ àyàkúnà ala tahatillah, tọ́wọ́ fẹ́ pé ndé yẹn ń ṣe ntọ́kàn ni tí tọ́mọ ntọ́kàn tí wọ́n ń ṣe tọ́kàn fáàlẹ́ ìbìlì istimura, àlẹ́ ìbìlì istimura kọ́mọ bá a lọ lókù.
Allah. Ó máa ṣe èso.
Gbogbo ẹ̀yin jàmá wa tẹ́ ń jẹ́ wọn bàbá wa bá lọ́rin, bàbá wa ṣé o máa dìbò, ahlan wa sahlan wa marhaba bikum.
Máa
Bàbá wa máa dìbò nù ni wọ́n ti jòkó, ọlọ́run sàlékún dáadáa fún yín.
Àmín.
Gbogbo àwa Emirate, ẹ̀yin tẹ́ ẹ mọ ń tọ́kàn fún bàbá wa, bàbá wa tó mọ ń tọ́kàn, àwọn ọmọ bàbá náà gbọdọ̀ mọ ń tí.
Ó kàn.
Kàn.
Àyàtú ọmọ ènìyàn mẹ́rin ni lórí mẹ́rin náà ni ó ti rìn.
Allah.
Téèyàn bá ṣe wá ọwọ́ pé tọ́lọ́run lèyàn bá ń ṣe ń tọ́kàn ni. Fàhálẹ́ lè ìsìnmọ́ra kó máa ṣe kí ni? Kó máa bá a lọ bẹ́ẹ̀. Wàyí máa àyẹ̀kúnà ó lè jẹ́ alámàṣíyàtì. Téèyàn bá wà lórí pé ń ṣe èyí ò tọ́ kèétí, èyí kọ́ lọ́kàn, èyí tó ṣe èyí kọ́ lọ́rọ́, èyí tó ṣe èyí kọ́ lọ́kàn, kéèkà èyí tó ṣe yìí.
Kọ́lọ́kàn.
Fa alayhi bil istighfar.
Allah.
Fa alayhi Kó tètè padà ń bẹ̀ kó fi lẹ̀.
Bil istighfar.
Ètí ṣe tí ọ̀dà tí èkán kọ́ wọ́n ṣe mọ́. Ẹlẹ́ẹ̀kẹta, ìmọ̀ ayakuna ala ni'matin, tó bá fẹ́ lórí ìdẹ̀kùn ní fa alayhi bisukir, ẹni kọ́ máa dúpẹ́.
Wa imma yakuna ala baliyatin fa alayhi bis-sabri. Ẹ máa pé ìlú Ìlọrin, ọ̀rọ̀ ẹ̀gbẹ́ wọn ti dìde. Ìlú Ìlọrin, ìlú mọ́lẹ̀ ni.
Ìlú ìmọ́lẹ̀ nílùú Ìlọrin. Ìlú
Nínú ìmọ́lẹ̀ tó tóbi nílọrin.
Nínú ìmọ́lẹ̀ tó tóbi nílọrin.
Ìkànnà àbá àgbà Ṣéhù Álímì.
Ọgbọ́n làbá àgbà Ṣéhù Álímì.
Yàrá bàná máa pa náà làwọn.
Yàrá bàná máa pa náà làwọn. Ìlú ìmọ́lẹ̀ nílùú Ìlọrin.
Ìlú Ìlọrin.
Ìlú ìmọ́lẹ̀.
Tóbi láyé.
Nínú ìmọ́lẹ̀ tó tóbi láyé.
Ọ̀kan náà fà àgbà Ṣéhù Álímì.
Ọ̀kan náà fà àgbà Ṣéhù Álímì.
Yàrá bàná
máa pa náà làwọn. Yàrá bàná máa pa náà.
Subhana rabbika rabbil izzati amma yasifun.
كلما نودي أجاب. ومن بجلاله أوزي سحابا. أيا من خلص أحمد واصطفاه وآتاه رسالة والكتابة.
وآتاه رسالة والكتابة.
لك الفضل المبين على عطائه مننت به وضاعفت ثوابا.
مننت به وضاعفت ثوابا.
Bàbá Abúwájì, bàbá gígùn àtàláfíà.
Àlàáfíà.
Ẹ̀yin ò fi jíṣẹ́ Olúwa yìí pẹ́.
Bàbá Lágbàjì, bàbá rere, fún ilé mi gígùn àtàláfíà. Tẹ́yìn yóò fi jíṣẹ́ Olúwa yìí pẹ́.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. اللهم صل وسلم وبارك على سيدنا محمد
صلى الله عليه وسلم.
نور الدهرين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم.
آمين.
Gbogbo àwa tí a wà níjòkó, ẹ dákun, ẹ jẹ́ á sọ pé AlhamduliLlahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin.
Hamdan kasira tayyiban mubarakan fihi.
حمدا كثيرا طيبا مباركا فيه.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
Hamdan kasira tayyiban mubarakan fihi.
حمدا كثيرا طيبا مباركا فيه.
Alhamdulillahi rabbil alamin.
الحمد لله رب العالمين.
حمدا كثيرا طيبا مباركا فيه.
حمدا كثيرا طيبا مباركا فيه.
صلى الله عليه وسلم.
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 Mo kí ilé àfáàgbà, mo kí jòkó àfáàgbà, mo kí sí àfáàgbà, ó di mẹ́ta. Ilé àfáàgbà níbi tá a wà yìí, ìjòkó ọlá àfáàgbà sẹ́wọ̀ Álímì, ibẹ̀ náà la wà yìí. Iṣẹ́ àfáàgbà, gbogbo ohun tí ń bẹ ńlọrin àti tó tún pé sí yín àti tí ò pé sí yín, iṣẹ́ àfáàgbà ṣe wọ Álímì ni. Ẹ̀rọ wí dáadáa. Mẹ́tẹ̀ẹ̀ta ni mo fi kí gbogbo ẹni tí ń bẹ ń jòkó yìí. Mo kí bàbá wa tí wọ́n ní Ìjòkó àfáàgbàṣe wa límẹ̀ lórí bàbá ọba ìlú Ìlọrin. Bàbá Látàkùdára
يعصمك من الناس. ولا تخشى.
ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Bàbá tọ́lọ́run fún wa, bàbá tí wọ́n máa ń tí wọ́n ń ṣe, wọ́n wá ń ṣe ń tọ́kàn. Nígbà tí wọ́n máa ń tí wọ́n ń ṣe, wọ́n wá máa ń tọ́kàn, wọ́n wá ń ṣe ń tọ́kàn. Ẹni tí ọba máa ń tí ń ṣe kò lè máa ń tọ́kàn dépò pé yóò ṣe. Ìjókòó bàbá wa náà mo wá fi kí àwa ọ̀dọ́ tí a ní prógámù tó dáa yìí fún bàbá wa. Àwa ọmọ bàbá tó máa ń tọ́kàn, táwa náà jẹ́ ọmọ tó dáa tí ń ṣe mọ̀, tọ́wá máa ń tọ́kàn tí sì ń ṣe ń tọ́kàn. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ náà látòkèdélẹ̀. Ọlọ́run má jẹ́ túká.
Àmín.
Má fi kú yọ yín pa. Má fàrùn sọ yín dẹyọ.
Àmín.
Má sì fòsì tú yín ká. Aláàfáà gbàṣẹ wà níbi tá a wà nulẹ̀ wọn yìí.
آمين.
Lẹ́yìn náà, àfáà wa àgbà Mufassirul Am, kí ni mo pè é?
Mufassirul Am.
Ní gbogbo ìsàlẹ̀ Gàmbàrí lápapọ̀ àti gbogbo tí ń jẹ́ Lọrin lápapọ̀ àtàgbègbè.
أدام الله حياته.
Bàbá Asẹ́ Usman Sanusi.
أدام الله حياته.
أدام الله حياته.
وأحفظه الله ورعاه.
Ọlọ́run mọ́sàbá máa ṣàlékún dáadáa fún yín.
Àmín.
Bẹ́ẹ̀ bá ṣàpọ́nlé tọ́pọ̀ yìí fún wa, àwọn àgbàlagbà lẹ́sẹ̀ fún. Ọmọ àgbàlagbà sì ní yín, iṣẹ́ àwọn àgbàlagbà lẹ́ ń jẹ́ káàkiri ayé. Ọlọ́run wọlé àwọn àgbàlagbà tẹ pọ́nlé, Ọlọ́run jẹ́ yín náà dàgbà.
Àmín.
Babalágbàjì àgbà ni mò ń sẹ́rí ọ̀rọ̀ sí pé àwọn lẹ pọ́nlé. Iṣẹ́ àwọn àgbàlagbà tẹ́ ń jẹ́ káàkiri ayé, ẹni tí bàbá wa àgbà bá dá lóṣù kọ́kọ́ máa jẹ́ mufasiru fún gbogbo ilẹ̀ Ìlọrin. Mo ní bàbá wa tí wọ́n máa tí wọ́n ń ṣe, tí wọ́n sì máa ń tọ́kàn, tí wọ́n sì ń ṣe ń tọ́kàn. Wọ́n mọ̀ pé ẹ̀tọ́ sí i ní ìsọ́ọ̀làn, ní ìwà ẹni tá a lè fi síbẹ̀, wàhádàbàn ẹ̀kọ́ tẹ̀yẹ lè fi lo bẹ̀, wọ́n mọ̀ pé wà lára yín. Ọlọ́run tó kùn yín ní gbogbo ẹ̀ tó pé sára yín, Ọlọ́run má gbà kó lọ́wọ́ yín láyé.
Àmín.
Ọlọ́run nábì lọ́jọ́ Ọlọ́run.
Àmín.
Mo fi tí kí Amiru Sabah, bàbá wa Abdulfatai Arówólò.
أدام الله حياته.
Àmín.
Magaji, Ọlọ́run mọ́sá bá ń wà pẹ̀lú yín.
آمين.
Ọlọ́run máa bá ń kún yín.
Àmín.
Má fi yín lẹ́ngbà kan.
آمين.
Ọlọ́run nábì níwájú Ọlọ́run, gbogbo àwọn tí àwọn náà ń jẹ́ àmírù fún, Ọlọ́run má jẹ́ owó túká.
آمين.
Ọlọ́run gbogbo Ọlọ́run àtàgbára Ọlọ́run. Mo fi ti yín kí bàbá wa Àṣẹ Sọ́ọ̀lì Kéwùgbèmí.
أدام الله حياته.
Ọmọ àlùbáríkà ni wọ́n bá àwọn àgbàlagbà. Ẹ̀kú àtẹ̀lé àwọn àgbàlagbà, Ọlọ́run ò ní bá karama jẹ́ lára yín o.
Àmín.
Yóò máa yọ sí, yóò sì máa dá sí, yóò sì máa dùn sí.
Àmín.
Ọlọ́gbù Ọlọ́run àtàgbára Ọlọ́run. Mo fi ti kí àwọn àfa àwọn ọmọ méjì ọlọ́sàn. Àpèsè ọmọ ni wọ́n, ọmọ ọlá ọmọ yìí ni wọ́n, ọlọ́mọkùnrin kù láéláé.
Ọmọ bàbá lágbàjì.
Àbá wa ọmọ méjì lágbàjì, kì í sọ ọmọ méjì lọ́sàn nìkan, ọmọ méjì lágbàjì.
Títún jọmọ bàbá lágbàjì.
Ọmọ bàbá lágbàjì sí tó ni wọ́n. Ọlọ́run kọ́ sàlékún dáadáa yín.
Àmín.
Ọlọ́run nábì níwájú Ọlọ́run.
Àmín.
Ọ̀làlá haúlà
ولا قوة إلا بالله العلي العظيم.
Ní ìṣẹ́jú díẹ̀ torí pé àwọn àfáà tó ń bẹ́ ń jòkó tí wọ́n mọ ọ̀rọ̀ sọ, tí wọ́n sì mọ ọ̀rọ̀ gbọ́. Máa kúlù sẹ́yìn kánà áwọ̀ káyinú.
ما كل شيء كان
أو هو كائن. Ìtí ń ṣẹlẹ̀ lé bàbá àgbà ṣéwọ̀n Álímì, àfá àgbà fún gbogbo àfá lọrin, àfá àwọn àfá. Ìtí ń ṣẹlẹ̀ nígbọ́dọ̀ bàbá wọn ṣéwọ̀n Álímì tí wọ́n jẹ́ àfá gbogbo ayé. Ẹni tó bá tọ́gbẹ́ àfá lọ́jẹ́ fún àfá àgbà Bàbá lágbàjì tí ń jẹ́ àfáà fún bàbá ní mọ́sìngbá, tí ń jẹ́ àfáà fún bàbá lájẹjẹ, àfáà gbogbo ayé ni bàbá wa ṣe wàhálì mi máa kúlù máa.
كان أو هو كائن.
Máa kúlù ṣe ń kánà àwọn wà ká inú.
ما كل شيء كان أو هو كائن.
إلا وقد جفت به الأقلام. إلا وقد جفت به
الأقلام.
الحمد لله الذي هو دائم.
الحمد لله الذي هو دائم.
أبدا وليس لما سواه دوام. أبدا وليس لما سواه دوام. الحمد لله الذي لجلاله.
الحمد لله الذي لجلاله.
ولعلمه تتصغر لأوها أحلام.
ولعلمه تتصغر الأحلام.
سبحانه ملك تعالى جده.
سبحانه ملك تعالى جده.
لا تستكل بعلمه الأوهام. لا تستكل بعلمه الأوهام. Gbogbo ntí awílá tó kéde lẹ̀, à ń bá bàbá wa sọ pé fọlọ́run ni.
Alhamdulillah.
Ọpẹ́ náà ni àwọn jàmáà yìí tí wọ́n rẹwà nù jàmáà. Ìní wọ́n ní ntọ́kàn fún bàbá ni pé ẹ̀sàjì á máa dúpẹ́.
الله.
Sayyidina Umar ibn Khattab. Ẹlẹ́gbẹ̀ẹ́ bá ọ̀rọ̀ díẹ̀ rẹ̀ dáadáa.
الله تعالى عنه.
Àgbà sàábé ni. Ìròyìn tí ń bẹ lára bàbá wa tòní bàbá wa mai martaba kó wá kí mo gbé. Ẹ bá ṣe ṣe.
شيخ شيخ والله يعصمك من الناس لا تخاف دركا ولا تخشى.
ولا حول ولا قوة إلا بالله. Ó sì déédéé ọ̀rọ̀ Sayyidina Umar. Wọ́n ní mara Umar ibn Khattabi bi rajulin. Sayyidina Umar kọjá ńjọ́ kan lára arákùnrin kan fi ṣúkì. Ọjà lọ́gbà kọjá lára rẹ̀.